Gbà lọ́wọ́ mi. Ìyá wèrè.
Ẹ̀rọ.
Bá mi kò sí tó ṣe mí. Àní òsì tó ṣe mí bí màá bá jóbà kò ní gbà ó lágídí pọ̀. Kò ní gbà lọ́wọ́ mi bá mi.
Ọláwọ́ sì dán.
Kò sí tó ṣe mí.
Ẹgbẹ́ ẹ̀rọ pẹ̀sẹ̀ fọ́rọ̀. Ẹ̀rọ. Ó tó báwọn, ó tó báwọn. Ẹ̀rọ pẹ̀sẹ̀, ẹ̀rọ ní kò rọ̀.
A ní wọ́n ṣe wèrè.
Ta ló sọ fún ọ pé ìṣe wèrè?
Àmọ́ mọ̀ pé wọ́n ṣe wèrè, ẹ gbọ́ mi yé.
Ẹ má dá lóhùn o, wèrè ni o. Ẹ má filẹ̀ wá jọjẹ lérewé ni o.
Ìwà títa ni kò ní dá fún ọ.
Sára rẹ ya, orí ewé wo lẹ ti jọ jẹ?
Ó dé ewé àgbálùmọ̀ ni o.
Mo dáná. Ẹ má mọ̀ kó bá mi, n ò bẹ́ẹ̀ nìkankan jẹ nǹkan kan o.
Ẹ jókòó báyìí, ẹ jókòó.
Ìyàwó àfẹ́sọ́nà mi ni òun wá kí o.
Olólùfẹ́ mi bí ni mo wà, ara mi ti ń ṣàfẹ́rí ẹ̀.
A kò ní dáa fún ọ, ìwọ bíi ti báwo? Ẹ gbà mí, ẹ ṣàánú mi, ẹ wò, ẹ gbọ́ mi yé, ẹ gbọ́ mi dáadáa. Bẹ́ẹ̀ ti lálàáfíà, mo lálàáfíà o. Ẹ wò, n ò yá wèrè o.
Sórí èèyàn gidi kan tí ọ̀ya wèrè kì í kà bòròbòrò bọ́ ti ń kà wọ́n mọ̀ ṣe yọnu.
Ọ̀dà mo ti bẹnu lọ.
Wọ́n mọ̀ ṣe yọnu. Sọ́rí wo bí sẹ́ǹgbọ́n èèyàn mọ́ sẹ́rí òun báyìí, ọ̀tọ̀ níbi tẹ́ fi sí ẹ̀rọ alókùn lọ́wọ́ àtẹ̀sẹ̀. Lẹ́yìn náà kẹ́ ẹ wá fún lágbo ti èyí tí ń bẹ lórí ẹ ti àgbo tútù òun ni kẹ́ fún, torí pé n tó ń ṣe léyìí, ìgbó náà fẹ́ ni.
A ní wọ́n ṣe wèrè.